Nítorí wàhálà ẹgbẹ́ PDP lọ́yọ́ọ́, ìbẹ̀rùbojo dé bá Mákindè. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Ṣèyí Mákindè ti ní ìdààmú tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ kò jẹ́ kí òun lójú oorun, ìdí sì nìyẹn tóun ò fi tí ì bẹ̀rẹ̀ ìpolongo ìbò òun bó ṣe yẹ. Ọjọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tó kọjá ní Mákindè sọ̀rọ̀ yìí lásìkò tó ń bá àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP sọ̀rọ̀ ní gbọ̀ngàn Àtìbà nílùú Ọ̀yọ́. Ó ní ó ṣe pàtàkì kí àwọn yanjú ìkùnsínú tó wà nínú ẹgbẹ́ òṣèlú yìí ná kó tóó di pé àwọn yóò bẹ̀rẹ̀ ètò ìpolongo ìbò, kí omi má bàa lọ́ọ́ tẹ̀yìn wọ ìgbín lẹ́nu. Mákindè ní ìdí tí a ò ṣe tí ì bẹ̀rẹ̀ ìpolongo ìbò ni pé a fẹ́ẹ́ yanjú àwọn rògbòdìyàn tó wà nínú ẹgbẹ́ wa, a fẹ́ẹ́ rí i dájú pé kò sí ìkùnsínú láàrin wa, nítorí ìdààmú tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP ń jẹ́ kí ìpolongo ìbò sáà kejì yìí kọ mí lóminú. Gómìnà wàá fi àwọn èèyàn lọ́kàn balẹ̀ pé ìgbésẹ̀ tí ń lọ láti yanjú aáwọ̀ tó ń lọ nínú ẹgbẹ́ òṣèlú yìí. Tẹ́ ò bá gbàgbé, ìwé ìròyìn wa mú wá fún yín pé nǹkan ò rọgbọ nínú ẹgbẹ́ òṣèlú PDP nípínlẹ̀ Ọ̀yọ́ nítorí àwọn àgbà ẹgbẹ́ kan ti dẹ́yẹ sí gómìnà.